Tẹ́ni ìgbà ní òǹgbẹ́nu ògo ẹ̀ lẹ́rù ní. Still in the mood of worship and praise that my big sister, my big auntie, Sister Monique, have been dancing and dancing, and I know you are dancing over there. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, ẹ gbé ọwọ́ yín sókè kájọ kọ́. Òṣùbà rẹ̀ rèé o. And I also have in the house my sweet mama, Mommy Olanike, more anointing ma. Ọba táwa ò rí, tí gbogbo ayé sọ pé ó tóbi o, ẹ̀jájọ́ kí dáadáa. Òṣùbà rẹ̀ rèé o. Ayérayé, òṣùbà rẹ̀ rèé o. Jésù, òṣùbà rẹ̀ rèé o. Ọlọ́run tá ò rí o, táwa rí iṣẹ́ ọwọ́ rẹ̀, ayérayé, òṣùbà rẹ̀ rèé o. Ìtànná lílì olórúkọ tí àǹtí Monique pè ọ́ tán, wọ́n pè ọ́ ní shadow and the light, òjìjí àti ìmọ́lẹ̀. Ìwọ lòjìjí tó ń bá wa lọ, ìwọ ní ìmọ́lẹ̀ nínú òkùnkùn wa. A sọ̀rọ̀ ṣẹ́ tí kì í sọ̀rọ̀ dànù. Emmanuel ẹ̀mí wa, olùgbé orí wa sókè gogoro. Ajá lodò máa fara kan omi. Àgbàlagbà tí ń sọ gbogbo àgbàlagbà dọmọdé. Ọlọ́run tó ń lo ẹgbẹ̀rún ọdún nínú ọjọ́ kan. Ọwọ́ tó gbá Ẹ́rọ̀dù létí tí ìdí ń jáde létí rẹ̀, ọwọ́ rẹ̀ ni. Àṣírí tó ń gbá yìtìyìtì nínú òṣùmàrè. Gbanigbani tí ayé ń sáyà. Gbanigbani tí ayé ń sáyà. Ọ̀rọ̀ ọmọ làjò wọlé dọmọ. Ọ̀rọ̀ ọmọ lájò ṣáájú ọmọ dájò. Ọ̀rọ̀ ọmọ lájò palẹ̀ ilé dọmọ. Kábíyèsí rẹ̀ ọlọ́lá. Ọlọ́lá nínú ọlá ńlá. Ipá tó borí ipá. Ẹni tí òkun rí tó sá. Jọ́dánì rí ó padà sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò. Òkè kékèké ó lè dúró níwájú ayérayé. Àtọ́ba tẹlẹ̀ kó tó jọba. Ó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Àṣírí ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Àdìtú ọ̀rọ̀ inú rẹ̀ ló ń gbé. Òtítọ́, ìyè, àdìtú, ọgbọ́n, ìmọ́lẹ̀, òdodo, arúgbó láéláé. Afọláṣayọ̀ Abọ́lájí, Abẹ́wàjì, àtòrí ọ̀la fúnni lọ́lá. Ògo tó ń gbénú ológo sológo di bàbàrà. Irú rẹ̀ ò sí o, àrídùnnú mi lọ́jọ́ ogun lé. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? If you know that song, can you sing that song loud and clear? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó mú lérí ṣẹ? Alpha, my beginning, Omega, my very end. Jesus, you are worthy to be praised. Only you, Ọlọ́run o, only you. Mo rọ àròjinlẹ̀. Ìyẹn lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Jésù. Àròjinlẹ̀ ni mo rò. Èmi rò àròjinlẹ̀. Ọkàn mi á máa pòǹgbẹ ìyìn rẹ, olódùn tó mọ àrè. Ẹ wo bí tí ẹ fàánú bá ayé mi dé o, Jésù. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò o. Láti.
Tí ìgbà tí ò sí nǹkan kan, Ọlọ́run, títí tó fi tì mí dé bí mo dé. Ìgbà táyé sọ pé ó ti tán, tí wọ́n Ọlọ́run sọ ní gbangba pé ó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn tì í, tí wọ́n Ọlọ́run ò nídìí kọ́kọ́rọ́ tó gbẹ̀kúlé lọ fọ́ ògiri wọn. Èmi ro àròtúnrò, mo ro àròjinlẹ̀ o. Ibi àánú báyé mi dé o. Ee, àròjinlẹ̀ ni mo rò. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Hey. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ ayérayé. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Ta ló ń dúró fẹ̀yìn náà o? Ó ní ìdúró.